Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé, nǹkan tó kúrò ní ọ́fíìsì, nǹkan kan méjì kan fẹ́ ṣẹlẹ̀ o. Ìkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ní kán dẹ̀ gbàdúrà lórí bullet attack, kí wọ́n ẹ̀jẹ̀ tó dẹ̀ jẹ́ pẹ̀lú Ọlọ́run tí wọ́n ti san, kán lọ san ẹ̀jẹ̀ wọn o. Olúwa ní kán dẹ̀ ṣọ́ra fún oúnjẹ lásìkò yìí, kán má jẹ oúnjẹ níta, ikú wà nínú ìkòkò. Olúwa ní kí n sọ fún àwọn èèyàn pé lórí àwọn ọmọ kan pé òun ti dìde ìjà o, pé àdúrà táwọn èèyàn ń gbà kan tẹra mọ́ nípa ìlú Amẹ́ríkà, nǹkan kan, nǹkan àbàmì kan fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn ẹranko kan á ṣàdédé máa wọ̀lú ìlú Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni tí wọ́n á máa wọnú ilé tá a máa ṣe àwọn èèyàn léṣe.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ọdún 2026 ó dá sí méjì gbà. Òní wá lọ́jọ́ kìíní nínú oṣù kẹfà ọdún 2026, tó ń ṣe àkàwé fún wa pé a ti bọ́ sí abala kejì nínú ọdún 2026. Ṣùgbọ́n tá a bá fẹ́ wo tàwọn eléèbó, á pè ní the third quarter, third quarter. Bẹ́ẹ̀ ni, quarter mẹ́rin ní ń bẹ nínú ọdún. Ṣùgbọ́n ibi adé yìí, ìdajì ọdún ìgangan la dé. Bàbá fẹ́ fi tiwantiwa pè é lásìkò tá à ń ṣe àkálẹ̀ fídíò yìí. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Mo mọ̀ pé tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní Prophet Rotimi Ọládọ̀sù pẹ̀lú mi lójú òpó wa ń bí. Mo kí í sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí àkókò tí yín bá ti ń sọ̀rọ̀. I welcome you into the month of June and I pray for you. This month is going to be a month of total enlargement, a month of visitation, a month of laughter, a month of new beginning in your life. You are going to have a testimony that you have never experienced before in the name of the Lord. So shall it be. In Jesus' name, I welcome you. Amen.
Àmín, àmín.
Ẹ má bínú pé ó jólóyìnbó.
Ah, ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Bí a ṣe ń wọnú ètò yìí, mo fẹ́ kẹ́ kọ́kọ́ súre fún àwọn èèyàn bẹ́ẹ̀ tí máa ṣe láti bẹ̀rẹ̀ ètò.
Yes, sir. Ah, ògo ni fún ẹni tó dá ayé àti ọ̀run. A ti ẹ̀rí oṣù tuntun. Ẹ jẹ́ kí a ká kọrin mẹ́ta. Ká fi yin bàbá aláàánú lógo. Ó ní mímọ́, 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 mímọ́ lolúwa o. Mímọ́, mímọ́, mímọ́ o. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Ọlá lẹ̀wọ̀ ní aṣọ o. Ògo láṣọ ìlékè o. Ìyìn lẹ̀gùn lẹ́ṣin. Àwa màrìdí Elédùmarè. Ọ̀rọ̀ ní aṣọ ògo o, láṣọ ìlékè o, ìyìn lẹ́gùn lẹ́ẹ̀sí o, àwa màrìdí Elédùmarè. Ìkẹta, ó ní wíwá tí a wà láàyè, agbára wa kọ́ o, wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀, torí pé ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáìbàrà kiri. Báwa ò bá lè dúpẹ́ o, ayé òye ìyẹn ilé rẹ̀ Olúwa o, ògo yẹ ilé rẹ̀ Olúwa o, ìyí yẹ ilé Olúwa o, Olúwa ògo yẹ ọ́. Mo gbàdúrà fẹ́ni tó ń ṣe àmì, oṣù kẹfà tó wọ̀ yìí, oṣù ire ló máa jẹ́ fún ẹ.
Àmín.
Nínú oṣù kẹfà yìí, gbọ́ o, o máa gbọ́ ìròyìn tí ó múnú rẹ dùn lórúkọ Jésù, etí rẹ á gbọ́.
Àmín.
Nínú oṣù kẹfà yìí o, lórúkọ o ní bá wọn sun ẹkún àjò. Nínú oṣù kẹfà yìí, lórúkọ Jésù, iná ò ní jó mọ́lé tọmọtọmọ. Rẹ́bí nẹ́kúlẹ̀ ẹ̀gàsáìdà. Nínú oṣù kẹfà yìí, gbọ́ o, ewu òru, ewu ọ̀sán, lórúkọ Jésù kò ní wú ẹ́ tọmọtọmọ.
Àmín.
Nínú oṣù kẹfà yìí, lórúkọ Jésù, ọfà ayé ò ní dá ẹ jókòó. Ra anazadabararua. Nínú oṣù kẹfà yìí, lórúkọ Jésù, ìròyìn tàbí àmọ́ ń gbọ́ tó ń dàndín mọ́lẹ̀ yìí pé ayé padà mú mi. Rábì dàkíbàrú àgàsáìdà. Abiyamọ 1,700 tó ń ṣàmì, ìròyìn yẹn ò ní gbọ́. Gbọ́ ìrìn ìdákúlé àgàsáìdà. Bó o bá ń ṣàmì o, ìjì yẹn ò ní jà wọlé ẹ.
Àmín.
Gbọ́ o, oníṣẹ́ ayọ̀ láti ọ̀run, bó o bá ṣàmì, ó máa lẹ̀kùn. Wàá yayọ̀ o ní oṣù yìí lórúkọ Jésù, Olúwa yóò wá lẹ́rìn. Oṣù kẹfà yìí, lórúkọ Jésù, ohun gbogbo á yí padà sí rere nínú ayé rẹ. Wàá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ o, wàá gbàgbé ẹkún rẹ o ti àná, ṣùgbọ́n ní oṣù kẹfà yìí, ó máa kọrin ayọ̀, ó sì máa kọrin ọpẹ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Jésù Olúwa wa. Jẹ́ kí n fún ẹ ní àdúrà méje yẹn fún oṣù tuntun kó lọ gbà á, torí pé omi téèyàn bá jí pọn ayérúbà nàkí ìbàrú àgàsáìdà, wọ́n ní kì í rú o. Ẹ o ní orí kẹjọ ẹsẹ̀ 16, tí àwọn tó fẹ́ mi, àwọn tó wá mi ní kùtùkùtù, ó ní wọ́n máa rí. Gbọ́, oṣù kẹfà yìí, ẹ̀mí mímọ́ máa fara hàn ẹ́. O ò ní dárìn ìtò nílò tí wàá fi bọ́ sójú ọ̀nà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ìpè, Ọlọ́run májẹ̀mú, ó máa yọ̀ǹda ìtọ́ni yẹn fún ẹ. Ó wà ní Luke chapter 1. Luke chapter 1 is a popular verse, láti verse 26. Jẹ́ kí kankan ẹsẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin kí n mú àdúrà méje yẹn jáde fún ẹ. Ó ní ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabrieli láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúndíá kan, verse 27, tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù tí ìdílé Dáfídì. Orúkọ wúndíá náà máa jẹ́ Màríà. Verse 26 ni mo fẹ́ kà fún ẹ, ni màá ti mú àdúrà méje yẹn jáde. Mo dẹ̀ fẹ́ kí wọn náà ṣí kó bá mi máa tẹ̀lé mi lọ. Ó ní ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabrieli láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúndíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù tí ìdílé Dáfídì. Orúkọ wúndíá náà sì máa jẹ́ Màríà. Verse 28, áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, "Àlàáfíà, ìwọ ẹni tí a kọjú ṣíṣe lóore, Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin." Ṣé gbọ́kọ́ dúró mẹ́ẹ̀ náà? Mo sì máa kà í tó kù. Ẹ gbé ọwọ́ Jésù ní oṣù kẹfà, Olúwa, rán oníṣẹ́ ayọ̀ sí mi. Ìwọ tó o ti ń retí nǹkan kan, bí o fẹ́ gbàwé ìgbélú, o fẹ́ lóyún, o fẹ́ fẹ́yàwó, o fẹ́ lọ́kọ, ìwọ náà fẹ́ travel abroad, o fẹ́ ralẹ̀, o fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kankan tó jẹ́ tuntun nínú oṣù tuntun yẹn, ráìbí ndakúlé agasayà, wá pariwo, Olúwa, ní oṣù kẹfà yìí, òní ní ọjọ́ kìíní, rán oníṣẹ́ ayọ̀ sí mi. Oníṣẹ́ ayọ̀ tí má dé báyàn, tí gbogbo countenance èèyàn á change, tí ọlẹ̀ ayọ̀ á sọ nínú ènìyàn ẹ, no matter irú ìbànújẹ́ tó lè máa go through, tó níṣẹ́ ayọ̀ ẹ bá dé, ọlẹ̀ ayọ̀ á dẹ̀ sọ, wàá gbàgbé ìbànújẹ́ láàrin ìṣẹ́jú kan. Wàá pariwo, Olúwa, ní oṣù kẹfà, rán ayọ̀ sí mi. Bẹ́ẹ̀ ni, rán oníṣẹ́ ayọ̀ tí ayé mi ti ń retí, Olúwa, rán sí mi. Ìyẹn àdúrà ẹlẹ́ẹ̀kínní nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, wàá sọ fún Ọlọ́run, áńgẹ́lì tá a gbé iṣẹ́ mi lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, áńgẹ́lì tá a gbé iṣẹ́ ayé mi lé lọ́wọ́, Olúwa, lóṣù yìí jẹ́ kí n bá a pàdé. Áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì, ọ̀nà tọ́lọ́run gbà kò yẹ ẹnìkankan. It can come in an unusual way. Áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tá a gbé sí ayé mi lé lọ́wọ́. Dangote láíláí kò lè gbàgbé bàbá Ìdàwọ́sà níjọ́ tó bá wọn pàdé. Ìjọ ẹ̀ ní ọ̀rọ̀ kan wọnú ayé ẹ̀. Olúwa, áńgẹ́lì tẹ́ gbé sí ayé mi fún, bẹ́ẹ̀ ni, Ẹ̀mí Mímọ́, lóṣù yìí, ẹ rán sí mi, ẹ rán sí mi, ẹ rán sí mi. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, ó ní alábùkún fún ni ìwọ. Olúwa, nínú oṣù kẹfà yìí, mú mi kúrò ní ipò àtọrọjẹ, sọ mí di alábùkún fún. Gbogbo èèyàn máa bínú kó gbàdúrà yẹn o. Àdúrà kẹta nìyẹn o. Mú mi kúrò nípò ẹni tó ń tọrọ, sọ mí di alábùkún fún, sọ mí di ẹni tó ń bọ́ orílẹ̀-èdè. Mú mi kúrò ní ipò àtọrọ, sọ mí di ẹni tó ń bọ́ orílẹ̀-èdè. Àdúrà kẹta nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, ó wá sọ fún pé ó ní akọjú sí ẹsẹ̀ ní oore, Olúwa pẹ̀lú rẹ. Ẹ pariwo, Olúwa, lóṣù kẹfà yìí, Olúwa, kọjú sẹ́mi náà, dá mi lọ́lá tí mi ò ní gbàgbé. Bẹ́ẹ̀ ni, àdúrà ẹlẹ́kẹrin nìyẹn. Olúwa, nínú oṣù yìí, kọjú sẹ́mi náà, dá mi lọ́lá tí mi ò ní gbàgbé. Ọlá tí màá jẹ tí mi ò ní jẹ tán, tọmọ mi á jẹ tí ò ní jẹ tán, tọmọ ọmọ mi á jẹ tí ò ní jẹ tán. Bẹ́ẹ̀ ni, Olúwa, dá mi lọ́lá nínú oṣù kẹfà. Ẹ o, ó ní wá dá mi lọ́lá o, Ọlọ́run o, wá dá mi lọ́lá, ọlọ́lá láyé mọ́ o, wá dá mi lọ́lá, wá fún mi lówó. Ọlọ́run o, wá fún mi lówó, ẹ̀gàn yìí ti pọ̀jù, olówó láyé mọ́ o, wá fún mi lówó. Olúwa, nínú oṣù kẹfà, ẹ dá èmi náà lọ́lá, ẹ mú mi kúrò ní ipò atọrọ, ẹ sọ mí di ẹni tó ń bọ́ orílẹ̀-èdè. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Mo wá lọ sínú ẹsẹ̀ 29, mo bá parí ẹ̀ sí 31. Ẹ o, ó ní ṣùgbọ́n ọkọ rẹ̀ kò lélẹ̀ nínú ọ̀rọ̀ náà, ó sì rò nínú ara rẹ̀ pé irú kíkí kí ni èyí? Áńgẹ́lì náà sì fún pé má bẹ̀rù, Maria, torí pé ìwọ rí ojú rere. Ó ní jẹ́ kí n rojú rere, yé, jẹ́ kí n rojú rere, aláṣẹ pé ẹ̀tọ́ mi dà, jẹ́ kí n rojú rere nínú oṣù kẹfà yìí o. Ọlọ́run Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run Babalọ́lá o, Ọlọ́run àwọn akọni ọ̀run, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ o, bàbá dáhùn sọ̀rọ̀ mi, jẹ́ kí n rojú rere. Ọlọ́run o, jẹ́ kí n rojú rere, aláṣẹ pé ẹ̀tọ́ mi dà, jẹ́ kí n rojú rere. Ojú rere ni bàbá Adébóyè rí láàrin ọ̀pọ̀ ènìyàn ní Redeem, wọ́n sì fà wọ́n jáde. Wọ́n ní ẹni tí ó jẹ́ arọ́pò mi rèé o. Gbogbo àwọn èèyàn pariwo, nígbà wo ló dé, nígbà wo ló bẹ̀rẹ̀? Ṣùgbọ́n lónìí, bàbá Adébóyè ti di, wọ́n ti di covenant. Let me use it like that. Wọ́n ti di májè. Bẹ́ẹ̀ ni, bí wọ́n kú lónìí, tí ayé ò fi parẹ́, orúkọ wọn ò lè parẹ́.
Nítorí pé wọ́n rí ojú rere. He came as ordinary Enoch to redeem. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé, tí ojú rere dé sínú ayé wọn, wọ́n wá di ìlú mọ̀ọ́ká. Ọ̀run náà tún dá wọn mọ̀. Ha! Ráìmíńdà kùlíàgà ṣàìdá. Ọlọ́run májẹ̀mú o, jẹ́ kémi náà rí ojú rere, ojú rere tí ó gbé mi dìde, ojú rere tí ó ṣe mí léèyàn, ojú rere tí ó mú mi láyé já, ojú rere tí ó mú ègún ilé wa kúrò lórí mi. Olúwa, jẹ́ n rí ojú rere náà. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó gbàdúrà ìtẹkùtẹkù òní lọ́jọ́ kìíní o. Má fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Ẹ̀yin èèyàn mi ní diaspora tí ọ̀pọ̀lọpọ̀ yín ò fẹ́ràn àdúrà, àfi bàbá bàbá ẹ gbàdúrà fún mi, mo fẹ́ sọ́nà. Àdúrà ni mo ti jùlẹ̀ yìí. Tètè hàn kó la inú rẹ. Bíbélì sọ pé la inú rẹ gbòòrò, ó ní a ó sì kún. Ráìbí ndẹ́kúnlẹ̀ gàṣàìlà. Olúwa, jẹ́ kí n rí ojú rere. Bẹ́ẹ̀ ni, ojú rere ni Ẹ́sítérì rí. Ó padà ọmọ ẹrú, ó di aya ọba ní ilẹ̀ àjèjì. Jẹ́ kémi náà rí ojú rere ní oṣù kẹfà. Jẹ́ n rí ojú rere. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, ó ní sáàsì kíyèsí, ìwọ ò lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, òun ó ọmọ ní a ó máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ bàbá rẹ̀ fún un. Ẹ sọ fún Ọlọ́run. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ sọ fún ẹni tó dá ayé àti ọ̀run. Olúwa, oyún ògo tí mo ní, jẹ́ kí n bí lóṣù yìí. Ara rere tó wà nínú mi, rẹ́bí dákúlẹ̀ àgàtà yìí ìbàrú àgàsáìdà, nínú oṣù yìí, Olúwa, jẹ́ kí n bí jáde. Ayé ò gbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ni, ara ń bẹ yìí o. Bẹ́ẹ̀ni, bàbá yìí sọ pé ara ń bẹ tí mo fẹ́ dá, káráyé má pa kádàrá mi dá. Ara ń bẹ o tí mo fẹ́ dá. Áńgẹ́lì yẹn ló ó ní òwò máa lóyún, wàá sì bí ọmọkùnrin kan, á pe orúkọ rẹ̀ ní Jésù. Ó ní ìtẹ́ rẹ̀ yóò gbòòrò. Bẹ́ẹ̀ni, mo pa á àṣẹ, ẹ pariwo, Olúwa, nínú oṣù kẹfà, oyún ohun rere tí mo ti ní, Olúwa, jẹ́ kí n bí jáde. Jẹ́ kí n bí jáde. Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, ẹ sọ fún Ọlọ́run, nínú oṣù kẹfà yìí, ẹ̀mí mímọ́, fún mi lórúkọ tuntun. Wọ́n lá orúkọ ọmọ yẹn ní Jésù. Fún mi ní orúkọ tuntun tí ó pa ẹ̀gàn rẹ́ nínú ayé mi. Orúkọ tí ó ṣe kíni, tí ó pa ẹ̀gàn rẹ́ nínú ayé mi. Nígbà tí Bátíméù sì wà láfọ́jú, wọ́n pè ní afọ́jú. Ṣùgbọ́n nígbà tí a la ojú rẹ̀, kò sẹ́ni tó lè pè ní Bátíméù afọ́jú mọ́. Wọ́n á máa pè ní Bátíméù tó ráàánú gbà. Ẹ o, Olúwa, èmi náà rèé. Oṣù kẹfà tún ti bẹ̀rẹ̀. Fún mi ní orúkọ tí ó gbé ẹ̀gàn mi, tí ó gbé ògo jáde. Ẹ pariwo, ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà ẹ fún àwọn ọmọ yín. Fún mi ní orúkọ tí ó gbé ẹ̀gàn mi, tí ó gbé ògo jáde. Àdúrà ẹlẹ́ẹ̀keje ní òun ó pọ̀ ọ̀gá òjò ní màá. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì. Olúwa, lóṣù kẹfà, kẹ́mi náà gbó ìtẹ́ pàṣẹ. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ni, tí màá fi mi jókòó sórí ìtẹ́ mi, bẹ́ẹ̀ni, tí Gòláyàtì ò bá kú, a ò ní da òróró ọba lé Dáfídì lórí. Ayélujára ṣàìdá. Ẹ jẹ́ kóbìnrin yìí ó gbàdúrà yìí o. Ìránṣẹ́ Ọlọ́run yìí, bàbá yìí, ẹ gbàdúrà yìí. Ẹ̀yin bàbá mi yìí, ẹ̀yin lẹ làdúrà yìí o. Olúwa fẹ́ fi oṣù yìí ṣiṣẹ́ agbára nínú ìpè yín o. Olúwa, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí màá fi wọ ààfin mi lọ, tí màá fi dórí ìtẹ́ pàṣẹ, Ọlọ́run ìpè, Ọlọ́run àwọn onímọ̀ o, jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ẹ gbàdúrà méjèèjì. Mo sọ tẹ́lẹ̀ o, anabazoki baruagaselia, bó o bá rí àmì ṣe, oṣù kẹfà yìí, ohun tuntun yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Ní oṣù kẹfà yìí, mo gbà ní àdúrà lórúkọ Jésù, ìròyìn ayọ̀ tó fi fẹ́ gbọ́ ti pẹ́, lórúkọ Jésù, ó yá, lọ gbọ́. Ní oṣù kẹfà yìí, ẹrù ogun tó wà lára ẹ tí ò jẹ́ kó dìde, lórúkọ Jésù, iná Ọlọ́run tì jáde. Áńgẹ́lì tá a rán sí ọ, oṣù ló máa wá orí. Mo tún sọ tẹ́lẹ̀ o, lórúkọ ìlérí ọ pípẹ́ yóò ṣẹ mọ́ ọ lára. Mo pàṣẹ láti àkókò yìí lọ, ò ní jagun mọ́. Hey!
Màmá yìí ṣe àmíyẹ kó le. Mo ní ò ní jagun mọ́. Ẹni tó máa ń bá ẹ lò ní gbogbo ọjọ́ kìíní oṣù fà, ọjọ́ kìíní oṣooṣù, tó bá tún wá lóru òní, idà máa pa. Mo sọ tẹ́lẹ̀ láti àkókò yìí lọ, bẹ́ẹ̀ ni àrántí ẹ̀ sí rere. Ìwé ìrántí rẹ ní fáìlì ọ̀run, àwọn ogun ọ̀run mú jáde, wọ́n dẹ̀ buwọ́lù. Wàá gbèsè ayọ̀, wàá sì gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ bá rí, kò yí padà. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbọ́ ohùn Olúwa yìí o. Eléyìí ò ṣe prophecy o, ṣùgbọ́n bàbá mi ọ̀run ní kí n sọ fún gbogbo èèyàn ní gbogbo àgbáyé. Olúwa ló ń fẹ́ fi àwọn nǹkan mẹ́ta yìí, òun fẹ́ fi ṣiṣẹ́ agbára nínú ayé yín lóṣù yìí, tó gbé oṣù yìí, oṣù àmì ni, oṣù ìbẹ̀wò ni, oṣù ìdáhùn sí àdúrà rẹ tó ti ń gbà tipẹ́tipẹ́ ni. Ẹ lọ kọ́lẹ̀ o. Àwọn èèyàn á ní ẹ̀rí tó pọ̀. Àwọn tó bá gba ohun yìí gbọ́ tẹ̀ á ní ẹ̀rí gan. Ẹ lọ wá iyọ̀, ẹ lọ wá oyin, ẹ dẹ̀ lọ wá hóró mustadi. Iyọ̀, oyin, hóró mustadi. Tó bá di ọjọ́ karùn-ún, ọjọ́ ènìyàn tó fẹ́ yí padà ìdáánú fún ayé o. Mi ò sọ tó tọrọ ẹ̀jẹ̀ o. Wọ́n ìwọ tó mọ̀ pé situation tó wà yẹn kò ó fẹ́, ó ti sú ẹ ní ìwọ lolúwa rán mi sí. So wàá máa wá pè, torí tó bá ti gbàdúrà yẹn tán ní on the 7 yẹn, ní òru on the 7/8, màá wá sọ fún ẹ èyí tí irú tó bá fẹ́ fún ayé rẹ ló máa determine èyí tó máa lò nínú mẹ́tẹ̀ẹ̀ta. But ṣáà lọ get mẹ́tẹ̀ẹ̀ta sọ́wọ́: hóró mustadi, iyọ̀ àti oyin. Ṣó ti wá sí? Olúwa fẹ́ lò ó, ó fẹ́ fi ṣiṣẹ́ nínú ayé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ nínú ayé yín. Ẹ lọ get kan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ o, wọn ò ní kó lọ mówó wá tó, ṣùgbọ́n lọ get oyin, iyọ̀ àti hóró mustadi. Bàbá mi fẹ́ lò ó, ó fẹ́ fi ṣiṣẹ́ agbára nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ẹ o, ó ní tó bá gbàgbọ́ nínú wòlíì, ó jèrè wòlíì. Mo pàṣẹ, gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà àti ní Áfíríkà, níbikíbi tí fídíò yìí máa dé, ẹ máa dìde lóṣù yìí.
Àmín.
Tó o bá dẹ̀ ti dìde, ogun lé yìí ò ní já ọmọ.
Àmín.
Ọ̀rọ̀ ẹ̀rí o, ọkọ̀ rẹ̀ á balẹ̀, wàá dẹ̀ jẹ́ èèyàn. Ògo ní fọ́lọ́ lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa, àmín. God bless you.
Tọ́ ẹ ṣeun.
Ẹ jẹ́ ká máa bẹ́ tó bọ̀.
Sáà, kinní kan wà à ń pè ní ìdánwò, a tún wá ní ohun tá à ń pè ní àdánwò. Kí ni ìdánwò? Kí ni àdánwò? Ìyàtọ̀ wo ló wà nínú méjèèjì, àbí kan náà ní méjèèjì sà?
Ẹ ṣé, olóòtú. In fact, topic tẹ́ tún gbé wá lónìí, ojoojúmọ́ lẹ máa ń jáde ní àrà ọ̀tọ̀. Mo dẹ̀ gbàdúrà, ọpọlọ yín ò ní jọba.
Àmín.
Ẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́ nínú yín kò ní dágbére.
Àmín.
Now, kí ni à ń pè ní ìdánwò? Kí ni à ń pè ní àdánwò? Ìdánwò ni ibi tí Ọlọ́run ti fẹ́ bọ́ pàdé, dídán ìgbàgbọ́ inú rẹ wò sí Ọlọ́run, dídán ẹ wò láti mọ̀ pé lóòótọ́ Ọlọ́run tó sọ pé o fẹ́ràn yẹn, Ọlọ́run tó sọ pé o gbàgbọ́ yẹn, Ọlọ́run tó sọ pé o bẹ̀rù yẹn. So ìdánwò ni pé nígbà tá a bá gbé ẹ yẹ̀ wò, ká dán ìgbàgbọ́ inú rẹ wò, òun là ń pè ní ìdánwò. Ìdánwò máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run láti dán ìgbàgbọ́ inú èèyàn wò, láti dán ìbẹ̀rù téèyàn ní sí Ọlọ́run wò, láti dán total submission, títẹ̀lé Ọlọ́run pátápátá. So Ọlọ́run á dán ẹ wò pé èmi tó lóun tẹ̀lé, èmi tó lóun fara ti yẹ, èmi tó lóun gbàgbọ́ yẹn, ó yá, mo ju eléyìí sí ọ. So pè ní ìdánwò, ọwọ́ Ọlọ́run ẹ̀dẹ̀ tí máa wá. Ṣe get me sí? Tẹ àdánwò, òun ni ó máa ń wá látọwọ́ òkun. Ìyẹn ní Yorùbá ṣe máa sọ pé àdánwò tó tóbi. Ọlọ́run yóò dánwò síyàn, èṣù máa ń rán àdánwò wá, ó dẹ̀ fẹ́ gbèyàn kọlu Ọlọ́run ni. Tó bá ti rán àdánwò wá, ó máa gbé, máa fún ẹ sábù méjèèjì, máa fún yín. Tó bá ti gbé àdánwò wá, ó fẹ́ mú yàn tẹ̀ sí Ọlọ́run.
Ó fẹ́ mú ọ̀rọ̀ òdì sọ́lọ́run, ó mú ìyàn kẹ̀yìn sọ́lọ́run, ó fẹ́ fojú Ọlọ́run gbára jáde. Wá rí o, tádànwò yẹn bá ti wá dé, so many things lè nímọ̀ rẹ̀ láti kúrò nínú àdánwò yẹn. Afẹ́ bá àdánwò yẹn lọ, it's either it's going to break you or it's going to make you. Ìyẹn ni àdánwò. So but ó máa ń wá láti ọwọ́ èṣù. Tí bá bẹ̀rẹ̀, jẹ́ kí wá sọ lórí ìdánwò gangan. Ìdánwò òun ni exam, ìyẹn ni àgbéyẹ̀wò exam tá a máa ń ṣe fún èèyàn kó tó lọ sí ìpele tó kàn. Ìyẹn ni ìdánwò. Ọlọ́run ló dẹ̀ máa ń dẹ̀yàn wò bẹ́ẹ̀ náà. Example ẹ̀ la ṣe fún Abraham ní Genesis 22. Gbogbo alamọ fáàsì yẹn, òun ló bí iléyà tí wọ́n ṣe yẹn. Genesis, Abraham ó ti ń wojú Ọlọ́run fún ọmọ tipẹ́tipẹ́. Ìgbà tó lọ́run tó wá padà fún lọ́mọ yẹn, Ọlọ́run sọ, Abraham o, ọmọ tí mo fún ẹ o, ó yá, bí ọmọ yẹn dìde, kó lọ ṣe kí ni, kó lọ fi rúbọ fún mi. Ṣé mọ̀ pé lójú ènìyàn tí ó tí brain yẹn ṣiṣẹ́, á ní, "Bàbá, ṣé ẹ fẹ́ fi mí ṣẹ̀ sí ni? Ohun tójú mi, mo tí mo mọ̀ nǹkan tójú mi rí ká tó fi lẹ́yọ̀ kan yìí, ẹ tún ní kí wá fi ṣe ìrúbọ?" Kò sọ fún ìyá ọmọ o, torí pé tó bá sọ fún ìyá ọmọ, ìyá ọmọ nígbà. Kò dẹ̀ sọ fún ọmọ gangan wípé ọmọ, mo fẹ́ lọ fi ẹrúbọ. Ó kàn ní kọ́ ọmọ tẹ̀lé òun. Ó di igi tó máa fi ṣèrúbọ, ó di lọ́mọ lórí. Ọmọ gan sọ pé, "Bàbá mi, ẹran tó máa fi ṣèrúbọ dà?" Olúwa yóò pèsè. Tó máa Genesis 22 yẹn, ṣó ti yé sí? Nígbà tó dẹ̀ débẹ̀, Ọlọ́run wá rí pé Abrahamu ó ṣe kí ni, ó paasi ìdánwò yẹn. Bó ṣe fẹ́ gbé ọ̀bẹ lé ọmọ Ọlọ́run, lolúwa sọ pé, "Abraham, má gbé ọ̀bẹ lé ọmọ yẹn, wo ọ̀kan yẹn." Nígbà tó máa wo ọ̀kan, Olúwa sọ pé òun ti pèsè ẹran tí wàá fi rúbọ fún èmi Olúwa, tí ẹran tí wàá fi rúbọ fẹ́mi Olúwa. So ó wá ní kó lọ mú ẹran yẹn. Wọ́n wá mú ẹran, wọ́n wá pa. So kàkà kọ́mọ kú, ọmọ yè. So kí la mú jáde níbẹ̀ yẹn ni pé bí tẹ̀lé Ọlọ́run pátápátá, ó máa ń jẹ́ kéèyàn borí ìdánwò Ọlọ́run. Total submission, total loyalty. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí, Ọlọ́run á dán wọn wò. Wọn àwọn tó tẹ̀lé, ẹ wo ẹ mẹ́tì orí social media láti bí ọdún mélòó kan sí ẹ, tí àwọn èèyàn sọ pé ẹ tí ò bá dàda mẹ́wàá ẹ kò ní lọ jọba ọ̀run, ìdá mẹ́wàá kọ́ lèèyàn fi ń dọ̀run. Meanwhile, gbogbo kinní yìí, ìdánwò tọ́lọ́run tá a gbọ́dọ̀ paasi nínú ayé ni tá a bá fẹ́ rí Ọlọ́run níkẹyìn. Ó lè má jẹ́ the only ticket téèyàn á fi dé ọ̀run, ṣùgbọ́n kò sí ẹni tó máa jẹ́ aláìṣòótọ́, kò sí ẹni tó máa mú nǹkan nínú òfin. Ọ́ní téèyàn bá ti yẹsẹ̀ nínú òfin kan, ó ti fail nínú gbogbo òfin. Tó bá ti yẹsẹ̀ nínú ẹ̀kan, bóyá òfin Ọlọ́run, bóyá 10 ni, ó wá pa mẹ́sàn-án mọ́, ó fail ẹyọ kan, ó ti fail nine tó. Now, ẹ wá wò ó sí ọ̀pọ̀lọpọ̀, torí pé àwọn pásítọ̀ bá wé fún wọn, wọn lọ fi ajé kìíní ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá mi màá yọ máa lọ fún ọmọ aláìní, nígbà tó Olúwa sọ pé ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá sí inú ilé mi. Sọ ọ̀pọ̀lọpọ̀ ń fail níbẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run á kàn wò, á dákẹ́, á máa wo ní kálukú, kò kí sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ó ní mo ó lóun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. Ṣé ẹ get me, sísà? So ìdánwò lọ́dọ̀ Ọlọ́run ló ti máa ń wá. So ẹni tó bá ti wá pàṣẹ ìdánwò yẹn, Ọlọ́run á wá bá dá májẹ̀mú. Ẹ rí i pé nígbà tí Abrahamu tó pàṣẹ ìdánwò yẹn, Ọlọ́run wá bá dá májẹ̀mú yàtọ̀ sí èyí tó ti sọ fún ẹ ní Genesis 17 yẹn. Ó tún wá padà tún sọ míì pé láti inú ọmọ tó bí yo, ọba orílẹ̀-èdè máa jáde, irú ọmọ rẹ̀ á wá dàbí yanrìn etí òkun tí ò ní ṣe é kà. Ẹ gbọ́ lónìí, population ayé tá a sọ lónìí, approximation ni o, kò sẹ́ni tó mọ exact figure, torí ojoojúmọ́ ni wọ́n ń bímọ nínú ayé, ojoojúmọ́ lèèyàn kú lóòótọ́. Ṣé ti yé sí? It's just an estimation ní population yẹn. And then májẹ̀mú tọ́lọ́run ti bá Abrahamu dá nígbà yẹn, òun ló ṣẹlẹ̀ sí. So pé your children will not be, will be like a sand of the sea, kò ní ṣe é kà. So ìdánwò, Ọlọ́run ló máa mú wá o. Tó bá dẹ̀ ti mú wá, ó fẹ́ fi gbé ẹ lọ sí next level ni. Ṣùgbọ́n tó bá ti jábọ́, èèyàn wà lójú kan. Ìfún kan Sátánì á tún ṣe kí ni,
Ó dáa.
Sátánì wa á tún wá fìyà jẹ èèyàn.
Ó dáa.
Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
So àwọn kan yẹn nìyẹn. Ẹ̀sán púpọ̀ rẹpẹtẹ lórí ìdánwò. Ṣé ẹ wá rí àdánwò? Àdánwò èṣù ló máa ń mú yẹn wá. Ṣé ẹ gbọ́ mi? A máa ń èṣù rán ìjì yẹn wá láti fi yàn. Tó bá ti wá rán ìjì yẹn wá, ó fẹ́ kọ ẹ̀yìn, ó fẹ́ kọ èèyàn sí Ọlọ́run, ó fẹ́ mú kéèyàn kúrò lábẹ́ orí ọ̀fẹ́ téèyàn jẹ, ó fẹ́ kéèyàn ṣe ọ̀rọ̀ sọ, ó fẹ́ kéèyàn sọ pé Ọlọ́run wo ó sí mọ́jọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Job. Àdánwò ní Job, kì í ṣe ìdánwò, torí pé kó kìíní yẹn tó ṣẹlẹ̀, Ọlọ́run kan sọ fésù pé Job yẹ kò lè fẹ́ mo mọ̀ nínú tó bá wù fún ẹ ló wù ẹ fún o, ẹ̀mí mi ò fi lé ẹ lọ dára wù ẹ fún Job. Ṣùgbọ́n ẹ̀mí rẹ̀, gbogbo tí mo sọ wà ní Job chapter 1 àti Job chapter 2, káwọn èèyàn lọ kà á. Ẹ̀mí rẹ̀ mi ò fún ẹ. Nígbà tí ìjì yẹn dẹ̀ máa dé lóòótọ́, ọjọ́ kan ṣoṣo ó lùsùn ọmọ ẹ̀jẹ̀, ọjọ́ kan ṣoṣo ó lùsùn àwọn ẹran sí ẹ̀, ọjọ́ kan ṣoṣo ó lùsùn oko ẹ̀, ọjọ́ kan ṣoṣo ó lùsùn gbàjàdá ẹ̀, ọjọ́ kan ṣoṣo ó lùsùn gbogbo tó fi ọrọ̀. Èṣù tún wá kò parí ẹ̀ síbẹ̀ o. Èṣù tún wá jù ní èèwo, gbogbo ara rẹ̀ kún fún èèwo, kò lè fi dí báyìí, kò lè fi jókòó. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti mọ̀ sí ó ń ṣẹlẹ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ò lọ́wọ́ sí ní tẹ́sù ṣe yẹn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí, torí pé kì í ṣe gbogbo tọ́lọ́run mọ̀ sí ló lọ́wọ́ sí. Ṣẹ́gẹ́tì mi sà? So èṣù ṣe kí ni? Èṣù wá dojúkọ débi pé gbogbo àwọn ọ̀rẹ́ filẹ̀, gbogbo èèyàn filẹ̀, ìyàwó gan náà sá lọ. Ìyàwó sọ pé, ah, ṣé o dẹ̀ sọ pé Ọlọ́run ìgbọ́ bú Ọlọ́run kó o kú? Ṣùgbọ́n Jóòbù sọ pé obìnrin òun sọ̀rọ̀ bí aláìlóye pé ṣé èèyàn lè wà láyé tó máa gba ire tí ò ní gba ibi? Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ níbikíbi tó ti ń wò mí lágbàáyé. Èmi ò mọ àdánwò tí Sátánì jù sí ayé ẹ. Olúwa ní sọ fún ẹ pé dúró ti Olúwa o, torí Isaiah chapter 40 láti 29 sí 31, ó ní àwọn tó dúró du Olúwa, ó lá máa ṣe kí ni? A máa tún agbára wọn ṣe. Ó ní wọ́n sáré, wọ́n rìn, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn, àárẹ̀ kì yóò mú wọn. So bàbá bàbá, ẹni àdánwò tí Sátánì lè jù wá, tá à ń pè ní ìjì, tá à ń pè ní ogun, kì í ṣe tó fẹ́ pa, kì í ṣòpin ayé rẹ nìyẹn o. Bóyá ìwọ tiẹ̀ sunkún mọ́jú ọ̀ǹdí wáyìn ni, bóyá ìwọ tiẹ̀ wò pé ṣé mi ò ní para mi báyìí, ìwọ tiẹ̀ tí wò pé ọjọ́ ti lọ lórí ẹ, okú ti gbàdúrà, ó ti gbàwẹ̀ gbàwẹ̀, ó padà rọ́kọ, ó ti pé 60 plus. Olúwa ní kí n sọ fún ẹ pé kò tọ́ fún ẹ o, pé ènìyàn ló sọ bẹ́ẹ̀, òun Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí orin bàbá yẹn pé kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Ta ló sọ pé o lè ní lárí? Ènìyàn ló sọ pọ́rọ́ rẹ̀ o lè já síre. Wòlíì ló sọ pọ́yé rẹ̀ kò lè nítumọ̀ o. Kíyèsí o, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Màmá ó lè dé, má ti torí ẹ̀ kò sí Ọlọ́run. Ọlọ́run wò ó sọjí lẹ́yìn àdìyẹ, ògo lókù, ògo lókù o. Tó o bá ti páàsì àdánwò tí èṣù pé wá yẹn, tó o borí èṣù yẹn, tó o borí àdánwò ẹ̀ yẹn, inú ògo ló máa já sí. Mo gbàdúrà fẹ́nìkan, wọ́n lòun là nǹkan kọjá. Bàbá ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n ní ẹ̀ ń là nǹkan kọjá. Mo pa á ní àṣẹ, lóṣù kẹfà yìí ẹ máa borí.
Àmín.
Ìwọ ìránṣẹ́ yẹn, ogun yẹn, ìjì yẹn ò ní gbé ẹ lọ o. Ìwọ ló máa borí àdánwò yẹn. Ó dẹ̀ máa padà wá jẹ́rìí nípa ọ̀rọ̀ tó gbọ́ yìí, wàá padà wá jẹ́rìí ságbọ́rọ̀ Ọlọ́run. So ọmọ Ọlọ́run, níbikíbi tó ti gbọ́ mi, èṣù ló máa mú àdánwò wá o, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń fúnyàn lórí ọ̀fẹ́ láti borí èṣù. Ìfùgàn Jésù Olúwa, ẹ̀jẹ̀ mọ̀ pé àdánwò, àdánwò ní ti Jésù náà, kì í ṣe ìdánwò, àdánwò. Ní Matthew chapter 4, wọ́n ní lẹ́yìn tó gbààwẹ̀ àti àdúrà 40 ọjọ́, wọ́n lébi ń pa ẹni tó kọ́kọ́ àpíà sí ní èṣù. Ó ní kó sọ òkúta di àkàrà. Ìyẹn sọ pé ẹ ọmọ Ọlọ́run ò ní wà nípa àkàrà nìkan. Ó tún mú lọ sórí, ó ní gbogbo ayé yìí ó wà níkàáwọ́ mi, tẹríba fún mi, màá fi gbogbo ayé yìí fún ọ. Ó ní àṣà ti kọ́ pé Olúwa Ọlọ́run rẹ ìwọ gbọ́dọ̀ ṣe kí ni? Ló gbọ́dọ̀ tẹríba fún ẹ. Kó tó wá ṣe kí ni? Kó tó wá lé kó lẹ́yìn ẹ̀. Bíbélì rẹ̀ sọ pé èṣù yẹn gan náà tún lọ finally, ó ló kàn fílẹ̀ fún sáà kan.
So nínú ayé màmá, wàá rí ìdojúkọ. Ẹ̀wọ́ tó tiẹ̀, àwa tá a tiẹ̀ pera ọlọ́mọ Ọlọ́run, tá a sọ pé a gba Jésù lólúwa tó gbàlà yìí, ayé á dìde ogun sí ẹ o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, máa gbọ́ mi dáadáa. Ẹ̀yin olórin ẹ̀mí tẹ́ ẹ ti sọ̀rọ̀ ayé dìdàkudà nítorí owó, ẹ gbọ́ ọ̀rọ̀ mi yìí dáadáa. Ìjọ tí àdánwò tí Èṣù bá máa gbé àdánwò dé, gbogbo owó tó ń gbà yẹn, ìjọ kan ni wàá pọ̀. So Ọlọ́run ní kí gbogbo wa ó dì mú, àtẹni tí ó ní ìdánwò látọ̀dọ̀ Ọlọ́run, àtẹni tó rí àdánwò látọ̀dọ̀ èṣù, gbogbo wa pátá ni a gbọ́dọ̀ make sure pé a ò gba èṣù láyè láti gbé wa ṣubú ní ìkóríta yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti kú sí ìkóríta yẹn tí wọ́n lè cross sí ìpele tuntun. So it's a defining moment. Ó dàbí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí àwọn náà tí wọ́n win ní cup lẹ́nu mẹ́ta yìí. Ẹ ẹ wọ́n ti try, wọ́n ti try, wọ́n ti try, ṣùgbọ́n wọn ò give up, wọn ò dẹ̀ sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Wọ́n mọ̀ pé àkókò tí wọ́n máa dé. After 22 years, wọ́n wá padà win, gbogbo ayé wa mọ̀ celebrate. So you too, you need to wait, torí nígbà ìdánwò yẹn àti àdánwò yẹn, a lot of things we learn. Ayé ò kì í ṣe bread and butter, kì í ṣe bed of roses. Ìdánwò látọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá, àdánwò látọ̀dọ̀ èṣù. So ṣùgbọ́n méjèèjì ẹ la gbé yẹ̀wò, gbọ́dọ̀ pass ẹ̀ kó tó lọ sí next level. Ẹ rí i pé lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń sìn, so méjèèjì ló ń ṣe wá. Ọlọ́run dán wa wò, èṣù náà mú àdánwò tiẹ̀ náà wá. So nígbà tá a bá dẹ̀ pass ìdánwò Ọlọ́run ni àdánwò Sátánì ò ní padà fi wá sóko ẹrú. So mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo wa wípé nígbà tí ogun bá dé, ìjì bá dé, tí ìjàkadì bá dé, ẹ come surrendering or giving up òun kọ́ ni option. So mo mú eléyìí wá fún wa bá a ṣe ń bẹ̀rẹ̀ oṣù tuntun, ká ẹrù wá di tóṣù bá ti parí ìsìn ọdún ìtìdá méjì. By July 1, we are starting second half. Wo ìrìn àjò ẹ láti January títí di sìn, where are you? Ọ̀pọ̀lọpọ̀ ìdánwò lọ́lọ́run ti ṣe fún ẹ, o ti fail. Àdánwò tí wàá o, àdánwò tí ìdánwò lọ́lọ́run sì ń ṣe o. Tádánwò bá dé, ó máa mú èèyàn kúò, ó máa eradicate èèyàn kúò pátápátá ni o. So that is why it takes a strong man to talk about what happened in the battle. Akéde ló máa ń ròyìn bógun ṣe rí o. Mo gbàdúrà fẹ́nìkan lórúkọ Jésù, ogun ò ní gbé ọ lọ. Now, àti ìdánwò yẹn o, àti àdánwò yẹn o, wá ní onídìí kọ́kọ́rọ́ márùn láti fi orí ẹ̀. Ẹ jẹ́ nǹkan sáré sọ fún wa, kọ́kọ́rọ́ márùn ló nílò.
Kí ni kọ́kọ́rọ́ náà?
Àti ìdánwò àti àdánwò. Kọ́kọ́rọ́ alákọ̀ọ́kọ́, ìpinnu. Ìpinnu, wàá ṣèpinnu pé n tó wà nú ẹ̀ yìí o, hello, ìjì ti ẹni o dẹ̀ gbọ́dọ̀ jà á kó o borí ẹ̀, so kó o lè ní ìtàn. So you have to identify pé àkókò ìjì tiẹ̀ ló dé, àkókò ìlàkọjá tiẹ̀ ló dé. John 16:33, ó ní nínú ayé ẹ ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká.
Mo ti ṣẹ́gun ayé.
Torí mo ti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ ni, John 16:33 ló sọ bẹ́ẹ̀. So you have to have determination, ìpinnu ó. Nígbà tá a bá dún ẹ wò, wàá ṣe ìpinnu pé mi ò gbọ́dọ̀ fail ìdánwò yìí o. Tí àdánwò náà bá dé, mi ò gbọ́dọ̀ surrender sọ́wọ́ Sátánì o. Ọ̀pọ̀ lónìí, nítorí pé nǹkan ò lọ bó ṣe yẹ kó, wọ́n fẹ́ jẹ́ èèyàn, wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ lókìkí, ẹ́ Sátánì gbádùn dé, wọ́n lọ bow down. Ẹ ìyẹn lára ẹni tó lọ mórí èèyàn, ọmọ ọlọmọ aláboyún tó mọ ọmọ tútù, ẹ̀jẹ̀ ọmọ tútù tó fi rí, tó fi ṣe pẹpẹ. Ẹ èrò á máa ya. Sátánì gbádùn dé, wọ́n ṣe kí ni? Wọ́n fall sínú ẹ̀. So you need determination. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé ní Ọlọ́run. Then ẹlẹ́ẹ̀kẹta, then patience, wà á ní sùúrù pẹ̀lú Ọlọ́run. Hello, sùúrù tọ́pọ̀lọpọ̀ ní lónìí ló jẹ́ kí wọ́n lọ, wọ́n bá ìjì lọ o. Sùúrù sá, wọ́n ní sùúrù ó máa ń ṣe òkúta jiná, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ o. Mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá torí ọmọ London ni mí. So sùúrù, a gbọ́dọ̀ ní sùúrù dáadáa. So nígbà tá a bá ní sùúrù, nígbà yẹn la máa rí tó ń fẹ́ ká ẹ̀kọ́ tó lọ́n fẹ́ ká kọ́, A máa mọ̀ ọ́ nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lónìí, wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́ torí pé ẹ̀kọ́ àbọ̀ ni wọ́n gbà, ẹ̀kọ́ àbọ̀. Wọn ò gba complete knowledge. Ẹ tí ò bá gbẹ̀ ni, ẹ tí ò bá dẹ̀ ti gba complete knowledge, yóò máa bí àwọn èèyàn lórí dànù ni. Ẹ ohun tí ò tọ́ ló máa ṣe. No matter any career, tó bá ti gba ẹ̀kọ́ àbọ̀, you won't be a fulfilled person in your career. So sùúrù ló máa jẹ́ kó gba complete knowledge. Nígbà tí ìjì yẹn ń dé, o ò ní ẹni tó ń ṣe, ò ní fílẹ̀, wàá máa ṣe tó ń ṣe lọ. Ẹ wo Abraham Lincoln yẹn, the president of America. Ó contest, ó primary, ó contest, ó governor, ó contest presidency, gbogbo ẹ̀ ló máa fail. Kò máa give up. Ẹ diligence, ó máa ṣe tó ń ṣe lọ. Ṣùgbọ́n the last chance tó padà try, ó the president of America o, ó make history o. So diligence is what you are doing, not giving up. Ó máa jẹ́ kó borí ìdánwò àti àdánwò. Ìdánwò tiẹ̀ ló dé ńgbà yẹn, test ní títí ẹ̀ yẹn, kì í ṣàdánwò, test látọ̀dọ̀ Ọlọ́run, torí pé ògo tó gbèrú yẹn, ògo yẹn wúwo. So Ọlọ́run gbọ́dọ̀ fi nǹkan yẹn test yẹn, bóyá ó máa ní endurance ẹ, bóyá yóò sáré give up àbí yóò máa ṣe. Wọ́n ní quitters never win and winner never quits. Kò quit, ó ṣe tó ṣe lọ. At the end of the day, ó padà di Abraham Lincoln tí gbogbo wa ń sọ lónìí. So èmi ò mẹ́ni tó ń gbọ́ mi náà o. Olúwa ní tó ń ṣe, máa ṣe lọ. Ọjọ́ ògo ń bọ̀ fún ẹ. Bíbélì sọ pé ọwọ́ alápọn la máa mú ṣọ́ra, torí ẹ tí yóò bá ṣiṣẹ́ kò gbọdọ̀ jẹun. Iṣẹ́ tàwa lọ́wọ́ làwọn ṣe tì àwọn àṣọ ọ̀rọ̀ náà, àwọn èèyàn tó máa ṣe ní tuntun. So ọ̀dà ní tó ń ṣe lọ yẹn, máa ṣe. Ọlọ́run láti gbé ẹ dìde. Má give up. Anything tí o bá máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀ yẹn, má kó kó mbẹ̀, má lé ìyàwó yẹn lọ. Ìyàwó náà, ìwọ náà má kó lé ọkọ yẹn. Ọjọ́ ayọ̀ ń bọ̀. Ńlá ìjì tí yín kọjá ni. Nígbò bá yá, ayọ̀ yín á padà kún. Ẹ ṣe àtẹsímọ́nì fún àwọn èèyàn. Jẹ́ there is for everything. Kéèyàn máa sáré olùkẹ́ ó ti jẹ́ kọ́pọ̀ lọ, èmi nǹkan ti ya wèrè báyìí. Ọlọ́run dẹ̀ kọ́ pa lówó, ó sáré, ó ti sáré gbé ẹsẹ̀, ó ti gbẹ́sẹ̀ ju ẹlẹ́dàá ẹ̀ lọ. He doesn't know how to wait. Ẹ̀yin ọmọ Ọlọ́run, níbikíbi tó ti ń gbọ́ mi lágbàáyé, tó ń ṣe tó ń ṣe lẹ̀, so ó wà lára tó máa jẹ́ kéèyàn bọ́ lọ́wọ́ ìdánwò àti àdánwò. Then padà pa ó ní you must learn how to wait. Ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Má sáré ju ẹlẹ́dàá ẹ lọ, má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ti di dákúdà. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ti wọnú nǹkan tó ju ẹ̀mí wọn lọ torí pé wọ́n ti kọ́. Ní àkótán, kọ́kọ́rọ́ márùn, kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni you must learn to wait, dídúró de Olúwa. Ẹ o, Isaiah chapter 40 láti 29 sí 31, láwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe. You must learn to wait because time answered to many things on this earth. Time answered to many things. So tí nǹkan bá ti àkókò rẹ̀, ẹ ó ní tí ó bá tákòókò téèyàn á ti ṣu, fùrọ̀ máa là. Ṣebí nǹkan kan ló jẹ́ kí fùrọ̀ là nígbà téèyàn bá fẹ́ ṣu. So definitely, ohun gbogbo ní àkókò rẹ̀ wà. So má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Àkókò tọ́lọ́run fi ń dán ẹ wò yẹn, tó rádánwò ìdánwò Ọlọ́run, tó rádánwò èṣù yẹn, Ọlọ́run fẹ́ kó kẹ́kọ̀ọ́ ńgbà yẹn ni. Àwa yìí náà títí dì sí, a sì ń kẹ́kọ̀ọ́, à ń la nǹkan kọjá nínú ìrìn àjò ayé wa. So ó ti jẹ́ kí orientation mi tún wide sí, tún wide, torí pé ẹni tó bá ń lọ bí tó jìnnà, tó máa lead nǹkan tó pọ̀, then your understanding, wisdom and orientation must be wide. So ìwọ ní tó ń gbọ́ mi níyé wà, àdánwò wa méjèèjì ló ní iṣẹ́ tó wá ṣe: ìdánwò látọ̀dọ̀ Ọlọ́run, àdánwò látọ̀dọ̀ èṣù. Ṣùgbọ́n méjèèjì ló máa ń mú tí èèyàn bá borí ẹ̀, ló máa ń mú èèyàn lọ sí ìpele ògo tó kàn. Ṣùgbọ́n nínú ọ̀nà yẹn tí ò pass àdánwò yẹn, so kò ní gbadé, kò dẹ̀ ní lẹ́nu ọ̀rọ̀. Wọn ò ní lè kí pé, "Ah, akíkanjú rèé o, ológo ọmọ lélẹ́yìí o," because gbogbo ẹni tó máa pè lólógo, ó máa ní ẹnu ọ̀nà ògo tó máa ti answer question. Tí ò bá ti pass níbẹ̀, wọ́n á dá dúró tàbí kó dá padà sẹ́yìn.
Gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi, ìdánwò tàbí àdánwò tó lè là kọjá, ó máa borí.
Àmín.
Orílẹ̀-èdè wa Nàìjíríà náà lọ́wọ́ bá àwọn náà á borí ìlàkọjá wa.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n rí nǹkan kan tó ń pa wọ́n lẹ́kún, pàápàá jùlọ àwọn ọmọ tó jí kó yẹn, àwọn tó kidnap yẹn, mo gbàdúrà, àánú láti ọ̀run ó máa gbé àwọn ọmọ yẹn jáde, á dẹ̀ sọ wọ́n dòmìnira.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí o, kò yí padà. Jésù Olúwa wa. God bless you.
Tọ́, àwọn àsọtẹ́lẹ̀ àsìkò yìí wo ló yẹ káwọn èèyàn gbọ́?
A dúpẹ́ Ọlọ́run torí pé òun ni Ọlọ́run títí ayé náà ni ó máa jẹ́ Ọlọ́run. Ẹ o, ipá àti agbára ó wà lọ́wọ́ rẹ̀. Òun ló máa ń fi ohun ìkọ̀kọ̀ hàn, ó dẹ̀ máa ń tú àṣírí. Ó ní àṣírí Olúwa ó ń bẹ pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àsọtẹ́lẹ̀ yẹn náà ò ní pọ̀ rẹpẹtẹ because Ọlọ́run ti tẹnu wa sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí oṣù tuntun, alákọ̀ọ́kọ́ tí Olúwa sọ fún mi ni pé Olúwa ní kí àwọn ènìyàn fọkàn balẹ̀ torí pé lóṣù yìí òun á dìde ìjà láti jà fún wọn, àwọn tí ara ń ni, pàápàá jùlọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí i pé ara òrókọ, ara òradìẹ, ẹni tó ṣiṣẹ́ gan kóńké àti travel, inú fún àyàfo ní gbogbo wa. Olúwa lòun á dìde ìjà o, bóun ṣe jà fáwọn tó gbà wọ́n lọ́wọ́ Fáráò. Olóhùn á jà ké gbogbo wa ká ṣe kíni, ká dúró jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn Jósáfátì ṣe sọ fáwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Júdà, ẹ dúró jẹ́ kẹ́ ẹ sì rí ìgbàlà Olúwa. Ẹ o, ó ní ká dúró, òun máa jà, àti pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa máa tú, àṣírí máa máa tú. Ẹ Olúwa sọ àwọn bandit yẹn, Olúwa ní wọ́n máa rá wọn kan mú, wọn ò dẹ̀ tún ní rí àwọn kan mú, torí pé àwọn tó ń fi wọ́n ṣòwò, àwọn tó ló wà nídìí gbogbo tó ń ṣe yẹn, àwọn kan wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti sọ ọ̀rọ̀ time, gbogbo tó ń ṣe, àwọn kan wà nídìí ẹ̀, wípé ẹlòmíín sìn lọ fún kí fẹ́ kọ́ sí fún so ojú lásán lọ́dẹ̀ fi ń débẹ̀, kì í ṣe bòyí ló ń débẹ̀. So tó jẹ èèyàn, tó jẹ ìfún èèyàn, èyí tó jẹ ojú, so oríṣiríṣi gbogbo tó rọ́gẹ́dì yẹn. So wọn ò lè tán o, wọn á rà wọn kan mú, àṣírí àwọn àṣírí àdẹ̀tú sọ́wọ́ àwọn tó yẹ kó tún bá ní kí n dẹ̀ sọ Èkó yìí, àwọn ìjọba wa lẹ́kọ̀ọ́ yìí kan kó wọ́n tighten up security wa dáadáa lẹ́kọ̀ọ́ yìí o, pàápàá jùlọ ọ̀nà Badagry yẹn, kó tighten up security dáadáa. Bẹ́ẹ̀ ni sà, ọ̀nà Badagry yẹn, láti Badagry roundabout dé Sẹ̀mẹ̀, kó tighten up security ibẹ̀ yẹn dáadáa, kó tighten up ibẹ̀ yẹn dáadáa. So ọ̀nà bíríìjì bíi Ṣàgámù tó lọ Ṣàgámù, bíríìjì Ṣàgámù yẹn wá sí Abẹ́òkúta náà, ẹ o, kó tighten up security ibẹ̀ yẹn dáadáa, kó tighten up ẹ̀ Ifọ̀ náà sábẹ́òkúta, kó tighten up security yẹn dáadáa. Then Abẹ́òkúta sáwọn Òkè Ògùn yẹn, kí wọ́n lọ ṣiṣẹ́ ní security ibẹ̀ dáadáa o. Nítorí àwọn ọmọ ogun sọ fún mi nìyẹn o, pé wọ́n á rí àwọn kan mú láàrin wọn, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn, àti pé gbogbo tó ṣẹlẹ̀ yìí náà, Ọlọ́mọ náà mọ̀ sí o, torí pé ìbínú Ọlọ́run lórílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ìbínú Ọlọ́run nílẹ̀ lọ́wọ́. Mo ti sọ ní the other time, ìbínú Ọlọ́run nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó pọ̀ jù, ẹ̀ṣẹ̀ dẹ̀ ti pọ̀ jù. So Ọlọ́run náà ń fi àwọn nǹkan yẹn, ó fi ń ṣe pàṣán fún àwọn ọmọ Nàìjíríà àti fún ìjọba wa gan pàápàá. Ṣùgbọ́n mo gbàdúrà nínú àánú Ọlọ́run, Ọlọ́run á yọ́nú sí wa, yóò dẹ̀ dáríjì wa. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwa sọ pé oṣù ìdáhùn àdúrà lóṣù yìí. Bẹ́ẹ̀ ni Olúwa ní gbogbo àwọn tó ti ń ké, tó ti ń rawọ́ ẹ̀bẹ̀, Olúwa, ṣó tó ti gbàgbé mi ni? Ṣó ní rántí èmi náà mọ ìyá ikọ̀? Olúwa ní oṣù ìdáhùn rèé o, káwọn èèyàn kan dúró lórí ẹsẹ̀ wọn dáadáa tí gbogbo ọjọ́ tó wà nínú oṣù yìí, Olúwa ní káwọn èèyàn máa fi béèrè fún àánú, pé ìdáhùn àdúrà máa pọ̀ fáwọn tó ti ń kọ́ tàbí pé kò sí, pé ìdáhùn àdúrà ó máa pọ̀ nínú oṣù yìí o. Olúwa dẹ̀ sọ pé oṣù yìí jẹ́ oṣù yìí, July, August, October, oṣù márààrún yẹn, June, July, August, September, October, oṣù márààrún yẹn, Olúwa sọ mi pé oṣù yẹn jẹ́ oṣù tó, oṣù yẹn ó wà mysterious. Olúwa, oṣù tá a gbé fáláre, tá a gbé àre fẹlẹ́bì. Èyí tó fẹ́ ṣẹlẹ̀, bó ṣe fẹ́ ṣẹlẹ̀ kò yé mi o. Mi ò mẹ́ni tó jàre, mi ò mẹ́ni tó jẹ̀bi o. Olúwa sọ fún mi pé oṣù yẹn jẹ́, oṣù márààrún yẹn jẹ́ oṣù tá a máa gbé ẹ̀bí fáláre. Ẹ̀yẹ tí aláre ò bá mọ àdúrà gbà tàbí kó mọ̀rin ẹ̀rìn, á wàá gbé àre fẹ́lẹ́bi lolúwa sọ fún mi. So Olúwa ní kí n sọ fún oníkálukú kí wọ́n dúró déédéé níwájú òun, torí pé òun ò ní ṣojú ṣáájú ẹnikẹ́ni. Òun ni ọ̀gá ògo ló sọ fún mi o. Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ti sọnù máwọn èèyàn lára, pàápàá jùlọ ẹ̀bùn ẹ̀mí, ìyẹn fáwọn ọmọ Ọlọ́run, àwọn àyànfẹ́, àwọn onígbàgbọ́. Olúwa ló fẹ́ restore ẹ̀mí, spiritual gift wa. Olúwa ní ká kún fún àdúrà àti àwẹ̀ dáadáa lóṣù yìí, oṣù yìí, July àti August, káwọn ọmọ Ọlọ́run, pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Olúwa ló fẹ́ dá tún ẹ̀bùn tuntun sórí wa, ẹ̀bùn ẹ̀mí mọ́, fẹ́ dá àwọn ẹ̀bùn tó ti kú, ó fẹ́ reactivate ẹ̀bùn inú wa o, ní Olúwa wí. Olúwa pé nípa díẹ̀ náà, Olúwa ní sọ fún bàbá Adélékè ní Ọ̀ṣun. Mo ti sọ the other time, but Olúwa ní kán lọ wá ojú òun o. Ó tún repeat ẹ̀ fún mi, kán lọ wá ojú Olúwa fún ti ipò yẹn, pé ọ̀tá tí wọ́n ti pínra wọn sí gbogbo avenue tí wọ́n lè fi débẹ̀, ṣùgbọ́n tó bá wọ òun, òun lòun máa ń da ìmọ̀ ọ̀tá rú. Ẹ o á da ìmọ̀ ọ̀tá rú. Gbogbo tí ọ̀tá rò pé àwọn ti parí, Olúwa lòun lòun máa ń dàrú. So tá a wá mú ìlérí tiẹ̀ ṣẹ. Olúwa ní kó bá òun pàdé nínú àdúrà ìkọ̀kọ̀. Ẹ̀kan yẹra fún State House, kan lọ wá ibi ìkọ̀kọ̀ kan ó jórí òkè kan, ibi ìkọ̀kọ̀ kan lọ bọ́. Olúwa lòun dẹ̀ máa bá wọn pàdé, wọ́n á dẹ̀ rí àmì. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé. Olúwa ní sọ fún wọn o, kán tó kúrò ní ọ́fíìsì, nǹkan kan méjì kan fẹ́ ṣẹlẹ̀ o. Ìkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yàtọ̀ mo sọ ń jọ́sí náà pé Olúwa ní kán má fi àwọn nǹkan májẹ̀mú tó ń ṣe pẹ̀lú òun, kán má fi ilẹ̀. Bóyá message mi dọ́dọ̀ wọn bí òdọ́dọ̀ wọn, I don't know. Ṣùgbọ́n kán tó kúrò lórí ọ́fíìsì yìí, àwọn nǹkan bíi méjì tó tún jẹ́ abàmì tí ó tó lè fẹ́ bà record wọn jẹ́, ó tún máa ṣẹlẹ̀ o. Olúwa ní kán tètè wá òun, kí wọ́n ẹ̀jẹ̀ tó dẹ̀ jẹ́ pẹ̀lú Ọlọ́run tí wọ́n ti san, kán lọ san ẹ̀jẹ̀ wọn o. Torí ènìyàn ni ó sọ pé, "Olúwa, tó bá ti ṣe é, màá ṣe báyìí fún ọ," ṣùgbọ́n tó bá ti débẹ̀ tó, wọn ní rántí Ọlọ́run mọ́. Olúwa ní kí n sọ fún wọn pé kán lọ sun ẹ̀jẹ̀ tó bá Ọlọ́run dá nígbà tí wọ́n fẹ́ wọlé ní 2019, kán lọ sun ẹ̀jẹ̀ yẹn o. Bí ó ṣe bẹ́ẹ̀, n tó lè bà record jẹ́ méjì tó ń bọ̀ kó tó di pọ́n máa kó lórí oyè yẹn ni ọ̀gá ògo sọ. Olúwa ní kán dẹ̀ ṣọ́ra fún oúnjẹ lásìkò yìí, kán má jẹ oúnjẹ níta, kán má jẹ níyàwó, torí ikú wà nínú ìkòkò ni Olúwa ọ̀gá ògo sọ mi o. Bàbá Ṣèyí Mákindé, kí wọ́n ṣọ́ra gan, àti pé ògo náà dẹ̀ sì wà níwájú wọn. Tí wọ́n bá lọ bá Ọlọ́run, tí wọ́n tọrọ dájẹ̀ṣẹ̀, tó ń sọ ìjẹ́ wọn, Ọlọ́run má tún fún wọn jẹ́ ní tó tún lógo ibi tó wà lọ. Tẹ́lẹ̀ òun ni ọ̀gá ògo. Olúwa ní kán dẹ̀ gbàdúrà lórí attack, bullet attack. Wọ́n ya gbogbo mọ́tò tó bá ń gbé jáde ká mímọ́ ọ̀gá bullet attack. Gbogbo mọ́tò tó bá ń gbé jáde, kán yà sí mímọ́, kán dẹ̀ máa watch, kán máa wo ẹ̀yìn wọn ní gbogbo ìgbà. Òun ni ọ̀gá ògo ó sọ fún mi o. Then nílùú ti ìlú ó wà ní gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná o lórí ọ̀rọ̀ 27 governorship seat yẹn. So gbogbo àwọn tó contest, kí wọ́n lọ wá ojú Ọlọ́run. Ọlọ́run nìkan ẹni tó máa jókòó síbẹ̀, ẹni tó fọkàn sílẹ̀ má débẹ̀ o, ní ọ̀gá ògo sọ fún mi pé ọ̀rọ̀ Èkó yìí gan ohun tí ẹ máa fi rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú. Ẹni tí ó jókòó sórí àga ní Èkó 2027, òun ni ọ̀gá ògo sọ. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, àánú kò ní fi wálẹ̀. Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run nípa ìlú Amẹ́ríkà. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan àbàmì kan fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn ẹranko kan á ṣàdédé máa wọ̀lú.
Ìlú Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni tí wọ́n á máa wọnú ilé tá a máa ṣe àwọn èèyàn léṣe. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà àtàwọn èèyàn wa tó wà níbẹ̀ kán kún fún àdúrà lásìkò yìí, kán kún fún àdúrà o, kán súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ o. Then kán fàdúrà ran president yẹn náà lọ́wọ́. Àwọn tó lépa ẹ̀mí ẹ̀ pọ̀, àwọn tó lépa ẹ̀mí ẹ̀ pọ̀ o. So kán máa fàdúrà ràn lọ́wọ́, torí pé iṣẹ́ tọ́lọ́run sì fẹ́ lò fún kò tí ì parí o, ni ọ̀gá ògo sọ. Ṣé ti yẹn sìn jẹ́ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wá wé àwọn pé tó fẹ́lẹ́ àwọn gbogbo yín ni mo ti sọ ẹ kọ́kọ́rọ́ tọ́lọ́run fẹ́ lò fún yín ni mo ti sọ fún yín yẹn o. Ẹ lọ wá oyin, mustard seed àti iyọ̀. Ẹ wẹ̀ ẹ tẹ́ wà nínú situation yẹn, ẹ máa pè, ẹ máa kọ́kọ́ gba àwẹ̀ ọjọ́ 3. Ẹ tó bá lè gba bíríbírí tàbí ìsáyédà, kó gba bíríbírí ọ̀ kó gba funfun ní on the 5, on the 6, on the 7. Wọ́n á tún gbà ní on the 5, on the 6, on the 7 ní July, on the 5, on the 6, on the 7, oṣù 3 léra bẹ́ẹ̀. Tó bá ti wá gbà wọ̀nyẹn tán, so pẹ̀lú mustard, oró mustard yẹn àti iyọ̀ àtóyin yẹn, Ọlọ́run á máa sọ fún oníkálukú nípa ohun tó máa ṣe. Olúwa ní òun á ṣàánú fún òun. Ọlọ́run bá ní plan pé yóò wà nílùú yẹn tí ó lè kó ń bẹ̀, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run kò tí ò bá tọ́lọ́run fẹ́ kó wà ń bẹ̀ kó bara jẹ́ ẹ o. So Ọlọ́run lè ní plan fún ẹ níbẹ̀ ní ọ̀gá ògo sọ. Lórúkọ Jésù, yóò sì dára fún wa o. Ẹ wá ní kí n sọ fún àwọn èèyàn pé lórí àwọn ọmọ tó ń pé òun ti dìde ìjà o, pé àdúrà táwọn èèyàn ń gbà kan tẹra mọ́ ẹ o. Èmi náà dẹ̀ tún fẹ́ fi àkókò yìí tí màmá mi Bọ́lá rẹ̀ tí wọ́n sọ pé Olúwa ránṣẹ́ sáwọn pé first, second and third, pé kí gbogbo onígbàgbọ́, gbogbo àwọn tó ní ìjọ, gbogbo ọmọ Ọlọ́run Jésù, pé ká gbàdúrà fún orílẹ̀-èdè yìí àti fáwọn ọmọ tó wà nínú ẹjọ́. Ohun Olúwa gidi ni o. Ẹ̀gbọ́n, ohun Olúwa tó bá ti sọ, a máa fẹ̀mí dún ẹ̀mí wò, àti pé màmá wa tiẹ̀ ní màmá ọmọ làwa jẹ́ sí wọn. So ohun Olúwa gidi ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ níjọ àtẹ̀tẹ̀ wà ní diaspora, ẹjọ́ ọmọ Nàìjíríà tẹ́ ẹ ní olùdásílẹ̀, ẹ jẹ́ ká dìde àdúrà fún orílẹ̀-èdè yìí. A níbò míì tá a fẹ́ sá lọ o, ṣùgbọ́n mo mọ̀ pé when there is a can pray, there is a God that can answer. So ẹ jẹ́ tó yẹ ká kéèsì, Ọlọ́run yóò dẹ̀ gbọ́ àdúrà wa ní ọ̀gá ògo sọ. Olúwa sọ pé ayọ̀ pọ̀ rẹpẹtẹ nínú oṣù yìí, káwọn èèyàn wọ́n ṣe kíni, kọ́ ṣe jẹ́jẹ́, kọ́ dẹ̀ kíyèsára ní ọ̀gá sọ. Lórúkọ Jésù, ayọ̀ tá a ti rí gbà kò ní di ìbànújẹ́. Àlàáfíà fún
Ẹ ṣeun. Ẹ pe nọ́mbà yín fáwọn ẹni tó bá fẹ́ pè yín, ẹ pe nọ́mbà yín sà.
ọmọ Ọlọ́run. Yes, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ o, ẹ jọ̀ọ́, program tá a ṣe kọjá, àwọn kan flash mi. Mo fi Kristi bẹ́ẹ̀ o, má try ẹ̀ mọ́, má kó pè mí.
Wọ́n flash yín?
So wọ́n tó ẹ bẹ́ẹ̀ ni wọ́n aṣọ àmọ́ flash yẹn kan fẹ́ pa.
Ha.
Pè wá tá a gbé ẹ ṣe note tàbí type, then ẹ bá ti type, a bá ti rí message yẹn, á attend sí yín. Ìsáyàdà kí n pè yín padà, ọ̀ kí n sọ pé ẹ pè mí ní àkókò báyìí. Then nǹkan kan tí mo tó wá fẹ́ sọ fáwọn ọmọ Ọlọ́run pé wò ó, Ọlọ́run ló máa ń gbọ́ àdúrà, kì í ṣe wòlíì o. Ó kàn rán àwa láti sọ ohun rẹ̀ fún ọ, torí àwọn, especially àwọn èèyàn wa tó wà ní diaspora yẹn, wọ́n máa ń get it wrong níbẹ̀ yẹn. Máa ń kíní yẹn dẹ̀rẹ̀. Ah, so ìkíní, tó o bá ti pe wòlíì, gbàgbọ́ wípé solution tó ń wá, Ọlọ́run á fi sẹ́nu ẹ̀, á sọ jáde, á dẹ̀ tẹnu ẹ̀ sọ nǹkan tí ó máa ṣe tí ó wàá fi bọ́ nínú ogun yẹn. Bọ́ ẹlòmíín rí wòlíì gẹ́gẹ́ bí bàbá àjẹ̀bú pé jẹ́ try ẹ̀ wò. Tó tá a bá ti gbà, tá a dẹ̀ ti sọ pé lọ gbégbé sáyì, Ọlọ́run ló máa ṣàmì ṣàdúrà, kì í ṣe wòlíì ni ó já kádùá ó gbà. So ó lákòókò ìmí, Ọlọ́run ó lè gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí time, ó lè ní time ìyẹn tó bá ní kó gbèsè, tó gbà àwẹ̀ tán, tó gbé gbèsè, tó ṣe gbogbo gbèsè, nǹkan ò tí ì ṣe, ìyẹn ò sọ pé Lọ́wọ́ ẹ ó ń dúró dà tó máa mú lè rí yẹn, lè máa mú nǹkan kan kúrò níwájú ìgbẹ̀mí ẹ. So understanding mo fẹ́ kẹ́ ẹ ní, ẹ̀yin wa ní fúra ní Nàìjíríà, níbi gbogbo tẹ́ ti ń pè wá. Kì í ṣe wòlíì ló ń gbàdúrà o, Jésù ni tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tó lè ṣí, tó lè. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò ní gbogbo gbogbo nǹkan o. Kò sẹ́ni tọ́lọ́run ní gbàdúrà ẹ̀. Ìwọ ṣá dúró kó o nígbàgbọ́ pé o ti fúrúgbìn, o ti gbàdúrà, o ti ṣe tọ́jú ní kò ṣe, èsì ayọ̀ ó ń bọ̀ wá bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo wa pátá a máa rí ìdáhùn àdúrà gbà ní orúkọ Olúwa ọ̀gá ògo. Then nọ́mbà mi jẹ́ kọ́kọ́ pè náà kí n tó fi ìwé yìí kí n fi hàn wá: 08141436932, 08141436932. Ẹ̀yin ọmọ Ọlọ́run, wo bísà, a reader is a leader o. Bẹ́ẹ̀ni, níbi tó bá mọ̀ ló máa rí mọ́ o. This is the providence of God, providence of God. So ìmọ̀ Ọlọ́run, bọ́lọ́run ṣe tóbi tó láti ní ìmọ̀ Ọlọ́run, providence of God, òun lè Ládèjì tíṣà mi, àwọn náà ṣe. This word of God mo ti fi hàn yín the other time. So gbogbo ẹ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tíṣà ni ẹ, tíṣà wáyà, protocol, usher, gbogbo yín lẹ nídìí ẹ. Even gan ìwọ tó ń ṣe, and even read this book to increase your own knowledge, torí ìmọ̀ la fi ń gbélé ayé o. Ẹ lórúkọ Jésù, yóò dára fún wa. Then the covenant of God, covenant, the covenant of God, májẹ̀mú Ọlọ́run. Fún àwọn Ọlọ́run bá dá májẹ̀mú, ó wà nínú ìwé yìí. Then the pilgrimage to heaven, àwọn arìnrìnàjò sí ìlú ọ̀run, pilgrimage to heaven, arìnrìnàjò sí ìlú ọ̀run. So gbogbo èèyàn ló ní láti ka ìwé yìí. Àwọn tó fẹ́ lọ sọ́run, tó fẹ́ dé ìjọba ọ̀run, kí náà gbọ́dọ̀ ní gan, kí náà gbọ́dọ̀ ṣàkíyèsí? Gbogbo wa la gbọ́dọ̀ ka ìwé yìí. Then dispensation and grace, dispensation and grace, dispensation and grace, òun leléyìí. So gbogbo àwọn ìwé yìí ló kún ṣọ́ṣọ́ fún ìmọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora àti bíkíbi tó ti ń wò mí ní àgbáyé, ìwé yẹn kì í ṣe owó tó pọ̀ o, ṣáà pè mí. So bó ṣe máa dọ́dọ̀ yín, so àjọ sọ ṣó ti wá. Àwọn kan ti rà, àwọn tó rí ọ̀dà channel. So gbogbo apáta la nílò ìmọ̀ Ọlọ́run láti fi gbé ìgbésí ayé wa ní àkókò yìí. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà mi 08141436932. Orúkọ mi ni Prophet and Evangelist Rotimi. Mo gbàdúrà, màmá tó ṣàmì o, lórúkọ Jésù, àmì kú wọn ní fi sí ọ lára.
Àmín.
Òórìnrìn àjò oṣù kẹfà rábì máa ní máa sọlé agasaida, ó ní sí mọ́tò wọ̀.
Àmín.
Hílà rubina kí máa gasaida. Àwọn ọmọbìnrin tó ṣàmì yẹn o, lórúkọ Jésù, plan tó plan fún ẹ láti eré èkó ẹ kò ní sọ̀sídì.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, oṣù yìí, ìrìn ó nílò ìrìn àjò tó ní dé o. Ilẹ̀, lórúkọ Jésù, kò ní gbẹ̀jẹ́ lójijì.
Àmín.
Lórí ilẹ̀ yìí, ó máa gbé kan rí ṣe.
Àmín.
Wọ́n á kí ẹ kú oríire.
Àmín.
Wá sì ayọ̀ ìṣẹ́gun. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ti wà lókè, ẹ ò ní jábọ́.
Àmín.
Ẹ o, ẹ̀sùn tí wọ́n máa ń tì sí èèyàn lọ́wọ́ tó máa ń ba record èèyàn jẹ́, ayé òní.
Àmín.
Inú ẹ̀mí mọ́ kó yí yín ká.
Àmín.
Kó yí iléeṣẹ́ tù ayé sì ń ayé ẹ o, a máa gbó kò dẹ̀ wálẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò ó, ojú yín ò ní fọ́.
Àmín.
Owó tẹ́ fi ra data ibi tẹ́ ti mú kò ní tán o.
Àmín.
Gbogbo apáta àwọn jọ ṣàṣeyẹ, àwọn ṣàṣeyẹ tí mo gbàdúrà àkún ẹ̀ẹ́bẹ̀ mi náà gbégbá ọpẹ́, ẹ ó sì bá mi yan Ọlọ́run Jésù Olúwa wa. Ìpàdé tí mo ní ó máa bẹ̀ ní Thursday eléyìí, ní first Thursday tiẹ̀ sí Thursday of June, torí ìdí kan. So ó máa fi di last Thursday of June tá a máa tún ṣe recording fún ti July. A ti ṣe banner, a ti ṣe book tá a máa display. Múra lórúkọ Jésù wa pátá lájọ ṣàṣeyọrí.
Àmín.
Má gbàgbé pé Jésù ń bọ̀ o. Fi ayé rẹ fún Jésù, ó nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Lórúkọ Jésù, gbogbo apáta àwọn sì jọba, Jésù jọba. God bless you, have a nice day.
Tọ́, ẹ ṣeun, kò ní jù báyìí lọ fún ti déédéé àsìkò yìí. Prophet Rotimi Ọládọ̀sù, ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, èrò tiyín ẹ jẹ́ àmọ́ ní comment section, ojú òpó ìfi èrò ẹni hàn sí yẹn. Tóbi Fásùgbà ló kọ́ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí.
Ẹ ti wò ó lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélujára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.